Yẹmi, mò ń pè.
Tó bá fẹ́ wàhálà ṣá, wo má bá mi sọ anything o.
Kí tó ṣe kí n gbọ́rọ̀ náà, ṣé o lè ṣe nǹkan kan without Dèjì ni?
Without Deji? Nísùú Deji tí wọ́n sọ pa èyí, ṣó mọ̀ gbà tèmi àti ẹ̀ tí ń bọ̀rọ̀ ẹ̀ wá bọ̀? Deji yìí, kí tó mú ẹ rárá ni mo ti mọ̀. Gbogbo ọ̀rọ̀ ilé ayé mi pẹ̀lú ibi tí mo dé dúró lénìí, èmi àti Deji ni. Tó bá yẹ pé Deji yẹn èèyàn burúkú ni, mo ní wà níbi tí mo wà lénìí. Ó máa ń seek advice látọ̀dọ̀ mi, náà dẹ̀ máa ń seek advice látọ̀dọ̀ mi. Kò sí èyí tó bá dìbẹ̀. Nítorí pé o jẹ́ ìyàwó mi, ìyẹn wá mi pé irú Deji tó jẹ́ ọ̀rẹ́ mi yẹn, mo lè seek advice látọ̀dọ̀ ẹ̀ mọ́. Kí ló dé?
Ṣé ìwọ ọmọ inú Dèjì? Ṣé ìwọ ọmọ inú Dèjì?
Ìwọ ọmọ inú ìyá tó bí ẹ lọ́mọ.
Ó jẹ́ bánú ara ẹ̀ sọ̀rọ̀.
Ìwọ náà bá tiẹ̀ sọ̀rọ̀.
Mo mọ̀ pé o stubborn.
Wá má yẹ kí n sọ̀rọ̀ jọ́ tó lọ. Mo fẹ́ fọwọ́ mi kàn ẹ́, mo dẹ̀ ní ever ṣerú ẹ̀, but nǹkan tó bá fi lè mú ẹ tó sún mi kò ògiri tá à ń wò yìí.
Ó ń lọ àbí bí ló ti máa wá bá mi mú ọkọ tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹ wò ẹ̀gbọ́n mi, ẹ má dá lóhùn. Ẹ wò, kí ló bad nínú kí n fẹ́ ra mọ́tò àbí kí n fẹ́ ra ilẹ̀ àbí kí n fẹ́ ṣe nǹkan míì tí mo mọ̀ pé at least kí ni ó wà òkè, nǹkan tí wọ́n fi ń jẹ́yàn náà ayé náà ni, kí wá seek advice ọ̀rẹ́ mi, kí ló bad nínú ẹ̀?
Kò wrong, kò sí nǹkan kan tó wrong níbẹ̀. Láyé mi, ṣe wọ́n ní experience is the best teacher. Máa fẹ́ sọ àwọn ìrírí kan fún ẹ, fún ẹ méjèèjì. Tí wọ́n á sọ, tí mo sọ tán, a ṣe wá padà sórí ọ̀rọ̀ wa, a ṣe wá wò bóyá ó dáa ká fẹ́ ó ló fẹ́ ra lẹ̀, kí ló bá níbẹ̀, kó sọ fún ọ̀rẹ́ àbí àbò fẹ́ ra mọ́tò, kó sọ fún ọ̀rẹ́. Sórí èmi fúnra mi, typical example.
In fact, Mr. Baniso, once again, congratulations.
Thank you so much.
Ah, inú mi dùn pẹ̀lú iṣẹ́ tí ẹ gbà yìí. Mi ní fẹ́ kí ẹ jọ ọ̀wọ́n kan tó jẹ́ pé wọ́n máa gba iṣẹ́ 10 million, wọ́n máa lọ ra mọ́tò 7 million, wọn ò ní rántí pé wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa máa lọ síta, wọ́n máa máa ṣe oríṣiríṣi.
Good day, ma.
Mọ̀ pé tí Good day.
How are you?
I been looking for you. Where have you been?
I went to the restroom, ma.
Restroom?
Yes, ma.
Okay, just go to your office.
Congratulations, sir.
Thank you so much. Thank you so much.
Make sure you see me in my office.
Yes, ma.
O ṣe pẹ̀lẹ́, màá rí ẹ ṣùgbọ́n. Thank you.
As I was saying, Mr.
Yes,
Baniso, ṣé ẹ rí tẹ́ bá ti parí iṣẹ́ yìí tí ẹ deliver fún wa, very soon ẹ tún gbà mí.
Ẹ sùn, ṣẹ́rí ma, èmi nínú ẹ̀ dùn jù lẹ́nu. Bẹ́ẹ̀ ni ma, torí mi expect pé contract lè bọ́ sí mi lọ́wọ́. You know, èmi kọ́ wò pé bí everybody ṣe ń bid fún, èmi kọ́ ní kí èmi náà kọ́ bid fún náà ni. And as God will have it, ẹ wò bó ṣe já sí, ire ló já sí, ẹ ṣe gan ma.
Anyway, ẹ ṣáà máa ṣe dáadáa.
Ẹ jẹ́ fi kíní kan dá yín lójú ma, mi ń ṣalákùnjẹ o. Bóyá àwọn wa bọ́ sí mi lọ́wọ́ sí wọn á ṣe yànmùyànmù káàkiri, mò ń náwó káàkiri bò ní ṣe bẹ́ẹ̀ mà. Bóyá tọrọ kọ́bọ̀ ló bọ́ sí mi lọ́wọ́, ẹ̀sùn ó tẹ́ mi lọ́rùn. Torí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, màá tún rí mi gbà sí.
Anyway, I can assure you, tí ẹ bá deliver ilé, ẹ tún gbà mí.
Thank you. Ṣé ẹ bá tún rí èrè díẹ̀ tí mo fẹ́ make sure pé ó ká ojú iṣẹ́ yẹn, mi fẹ́ kọ́ gbọ́ pé bóyá mo ṣiṣẹ́ yẹn dé ìdajì, iṣẹ́ wa mẹ́hẹ̀ pé owó ò tó. So tó bá tún kú díẹ̀ lórí ẹ̀ yẹn, àtúnjọ máa.
Kí n kọ́kọ́ máa fi 5 million ṣeré.
Máa fi ẹ ṣeré náà.
Irú eré wo ni fẹ́ fi ṣe? 5 million naira. Because kò tí ì yé mi. Ká fi 5 million ṣeré.
Eré ni wàá fi ẹ ṣeré náà.
Ah,
Àwọn tó fi ṣeré tẹ́lẹ̀ náà nìyẹn.
inú mi dùn, inú mi dùn. I'm happy for you. I'm happy for you. And this call for celebration.
Yes, kò jù báyìí náà lọ.
Níbo la jọ?
Sọfẹ́ ká tún wọ̀ gbòòrò ni. Ni a máa a máa ẹ ẹ a máa lọ bowó jẹ ni.
Owó ti dé, owó ti ìwọ náà ló ní ká fowó ṣeré.
Celebration náà jù báyìí lọ.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, amúnijàmúni, ọlọ́pàá ẹ̀wọ̀n tèpè. Ẹ̀yin ẹ lè fẹ̀yìn wí àwa náà. Aṣọ 50,000 ó ti pọ̀ jù o.
Aṣọ 50,000 pọ̀ fún wa yìí.
Àbí?
A kì í ṣọmọdé o. Aṣọ ₦50,000 yẹn kò pọ̀ fún wa torí a kì í ṣọmọdé mọ́. Gbà tí wa yìí bá lọ sí party, ṣé ká wá aṣọ ₦1,000 lọ síbẹ̀ ni? ₦50,000 kò pọ̀ fún wa, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí? Tí ò bá pọ̀ fún wọ, ó pọ̀ fẹ́mi.
Ìwọ bẹ̀rẹ̀ tiẹ̀ ní ṣe bọ́ọ̀rọ̀ wa ló jókòó yẹn.
Ah, kí ló ẹ̀ ń gbà tẹ́ bí ẹni gbàgbọ́ ọtí báyìí?
Èló ni ₦50,000 owó ìjọ ń ṣe? Ike ó ti pọ̀ jù, ó ti ṣe kinní kan. Nígbà tó wó màmá títí wà lórí ìjókòó, ìyá abẹ aláyé inú wa tó lè bínú tán sí kó máa sọ pé ó yá òkè 50 50K yẹn òun lòún fẹ́ san. Kí ló ṣe yìí náà? Ṣé máa downgrade ìyá wa ni?
Ò ń gbé mi mọ́ra lójú ara ẹ nìyẹn o.
Mi tó bẹ́ẹ̀.
Ó ti mo ní máṣíìnì tó ń rọ owó nulẹ̀.
Ọ̀ọ̀.
Ẹ wò aṣọ 50, well, mi lè sọ pé kò pọ̀ jù àbò pọ̀ jù. Ìgbà míì èèyàn máa ń wo pọ́ọ̀sì èmi kí èèyàn má lọ ṣe kọjá yẹn.
Bẹ́ẹ̀ni, nọ́ọ̀sì.
Fún wa yìí kò pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi mọ̀ now. Party tí mo ṣì lọ bá wọn ṣe l'Abuja, 250 láṣọ yẹn pẹ̀lú pèlé àti gèlè.
Confirm. Confirm.
Àmọ́ bó ṣe wá rí báyìí náà sìn, ẹ lọ wá 20 20K. Màá bá yín fi 30 30,000 tó kù.
Ṣó tán? Kí ni mo sọ? Èmi mọ̀ àwọn eléyìí pé wọ́n ń gbé rìn ni.
Bẹ́ẹ̀ni,
Even gan kàn fẹ́ jẹ́ ká kọ́ ọ̀sùn 20 yẹn náà ni mo jẹ́rìí ẹni tí mi ní.
mo trust ẹ.
Ẹ màmú o, ìyá
Màmá bẹ̀.
Bẹ́ẹ̀ tọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ni
abẹ aláyénú wa.
Mo trust ọ̀rẹ́ mi.
bẹ́ẹ̀ tí ẹ rí ìyá aláyé bámbàm ni.
Mo like ẹ̀fọ́. Kò wá ní tán bẹ́ẹ̀ o.
Àmín o, àmín, àmín, àmín.
Àpò ẹ ò ní gbẹ, kò ní tán lọ́wọ́ ẹ.
Ọ̀rẹ́ mi, owó ò ní tán lọ́wọ́ ẹ̀, á
Àmín o.
Àmín o.
máa pọ̀ sí fún ẹni.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ nílé ẹ kó di ẹ̀rọ ẹ̀, ṣáàlà.
Àmín.
O àmín o.
Ọlọ́run á pínre kárí gbogbo wa.
Àmín.
Èèyàn kan ò ní wojú èèyàn kan jẹ.
Àmín, àmín. O ṣé ọ̀rẹ́ mi. Lẹ́ni sí tí gbogbo yín wá kí mi, èmi ò fẹ́ gbọ́ pé ẹ̀wọ̀n kánjú lọ ibì kan, mo fẹ́ lọ ṣe kinní kan. Nǹkan tẹ́ bá fẹ́ jẹ, àmàlà wà, sẹ̀mó wà, ṣùgbọ́n iyán mi bá ní kí n ẹ mọ̀ pé mi ò lápá yín, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jẹ pando, ó wà ń bẹ́ẹ̀ gidi.
Ó mọ̀ pé mi ò tẹ́ ń jẹ poundo ẹnu mi.
Èmi ò lè gún yán, bóyá kí gbogbo yín jàmàlà.
Ó lè tẹ bá fẹ́ mi.
Ah, hello ọ̀rẹ́. Báwo ni? Àwọn ọmọ mi náà ń kọ́ àti ìyá ẹ̀. Àlàáfíà làwọn náà wà mọ́ wá lè mí jáde. Wá, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní kí n béèrè pé ìgbà tí mò ń go through àwọn list àwọn tó submit proposal fún iṣẹ́ Wadlas yẹn, mi ì lórúkọ ẹ̀ bẹ́ẹ̀. O submit proposal fún iṣẹ́ yẹn náà. Ah, ah. Ojú la rí, ojú la. Wait, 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 hold on, hold on. Báwo ló ṣe máa give up nǹkan before attempting to do it? Eh? O kò lè jókòó náà kó sọ pé o ti mọ̀ pé tó bá submit proposal wọ́n lè máa fún ẹ. Ẹ̀yọ́ máa ń try nǹkan kọ́ ni. Èmi tí mo máa ń try tó máa bọ́ sí mi lọ́wọ́, ṣé tí bá náà tí bá jókòó pé mi mọ̀ bóyá máa bọ́ sí mi lọ́wọ́, ṣé máa get ẹ̀ ni? No now, ah, ṣé gbọ́dọ̀ tó máa ń sọ pé ọmọ tó bá ṣípá báyìí ni wọ́n máa ń gbé. Tó bá attempt, you can't get anything. Submit, submit, it's not late. Submit bid fún, kò late, kò late. Try to submit it then. All right, what's the problem? Yeah.
Welcome, sir.
Hello, sir.
Ẹ sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ sir.
Hello, sir.
Ẹ sir. Ẹ̀yin rẹ̀ mo fẹ́ rí.
Èmi náà ni.
Ẹ ìkòtò pòwe wájú yín. Àwọn àgbà bọ̀. Wọ́n nígbà mi báyìí ọ̀rọ̀ àwa ẹnì sáyè. Ayé ajẹ́ wà ẹnì sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́sàn-án ọ̀rọ̀ wà ayé wà. Tí mo fẹ́ sọ fún yín, ó ń dùn mí tipẹ́tipẹ́. Lórí ọmọ yín ni o, títí àtijọ́ yìí. Kọ́ máa rìnrìn òru, ọmọbìnrin kọ́mìnrin máa rìnrìn òru, ẹ̀mí kò ní fẹ́ sí.
Ẹni sọ̀rọ̀. Kí ló ń sọ tó ń fún fẹ́ wọn rìn tó máa rìn òru? Ṣé àwọn àbúrò ẹ̀ ló lanú lẹ̀ tó ṣe gbàgbà pé àwọn ọmọ yín? Ẹ́ ṣé ìjọ́ tí wọ́n ti ṣiṣẹ́ nílé, mo mú ẹ gẹ́gẹ́ bí gate man?
Rárá.
Òkè tí n bá mú ẹ gẹ́gẹ́ bí gate man, báwo ló ṣe yẹ kó ṣe mú àwọn ọmọ mi?
Lóòótọ́ mo mú ẹgẹ́ bí ọmọ, mo jẹ pọ̀n sẹ́yìn, ọkọ̀ forí lẹ́yìn. Kí ọ̀pọ̀ rẹ̀ báyìí kó tún máa fẹsẹ̀ wọlé, ẹ ṣe tó dáa. Mo jẹ bá wọn sọ títí, ọsọ mi pé ẹ tèmi bá kọjá yìí mi jọ máa rìpọ́tù mi fún dáàdì pọ́ máa sáàkì mi dànù. Ah, for what reason? For what reason? Kí ni mo ṣe? What can I do for you? Ṣé yìí sì rí inú ilé yìí, ó rí years tí mo ti lò láìpẹ́ láì jìnnà, mo máa pé 50 years nínú báyìí tí mo jẹ máa celebrate ẹ̀. Tí mo máa kàrà tí mo máa ṣe lọ́ọ̀ṣì celebrate 50 years ẹnu gate tí mo ṣe tí mo ti fún yín. Kódà pé tí mo fẹ́ pelére gan tó máa jẹ tó máa mu àtàwọn kétìrà
So ìwọ ló ń ṣe gate man fún àwọn dáàdì mi tó ti fi lò 50 years ní gate, àbí gate ìran mi kọ́ ló ń sọ?
Ọ̀dọ̀ yìí náà ni. Ṣé kò tí pé 50 years ni?
Láti jù bẹ́ẹ̀ lọ.
Tó tẹ̀ ń dùn mí jù lórí ọmọ ẹ̀ ni pé kọ́gbọ́ràn. Ayé ti gbẹgẹ́ o. Ayé ti gbẹgẹ́. Ẹ má rẹ́ lùmí báyìí. Wọn náà ti gapá, wọ́n ti gẹ́sẹ̀. Èmi àná ti yọ spare part tiẹ̀ láì ṣe mọ́tò. Kọ́ wá be careful, kọ́ jẹ́ stay at home. Kẹ́ bá wọn sọ̀rọ̀ mi tó máa ti gbọ́, ń dẹ̀ fẹ́ẹ́ changes láàárín wọn.
Orí mo ṣe ń wò ẹ́, ìwọ gan irú ẹ̀, kí ni ìyàtọ̀ ẹ pẹ̀lú wọn? Mo ń try àti imagine bí wọn ṣe bá wọn sọ̀rọ̀. Yes, torí pé o dúró síwájú mi ló ṣe bá mi sọ̀rọ̀ pẹ̀lú little respect tó fi sí. Imagine pé ọmọ ẹ̀ ló ń bá òun ló jẹ́ kó rí ẹ fín náà. Nígbà tí pé ìwọ náà tó bá yẹ kó sit ọmọ down, kó bá ọmọ wí, eré pa ó sì ni wọ́n máa ṣe pọ̀ lọ́mọ. Wọ́n lè respect ẹ̀ náà. Jọjọ so instead kó yẹ kó dì pẹ̀lú wọn, o wá ń report fún mi. Jẹ́ kí n bí ẹ náà kárí pé mo travel maybe for like a couple of years, bí 5 years, bí àwọn jẹ travel out lọ sí mi àbí kíní kan, o lè dálé mú.
Máa take care àwọn.
Wọ́n máa take care àwọn ẹ̀, take care àwọn bó ṣe yẹ kó máa take care àwọn. Mo fún ẹ láṣẹ, gbogbo àṣẹ tó wà ní mo fún ẹ pé tí n bá ti sí nílé yìí, make sure pé o take care àwọn. Don't just run to me at every little kíní tó bá ní pẹ̀lú wọn.
Okay sir.
Tó bá ti ṣẹlẹ̀, bá wọn wí.
Thank you sir. Ẹ ṣé gan. Ẹ ṣé, thank you very much. Ṣùgbọ́n ẹ má ṣe favour kan fún mi. Ìyẹn favour right. Tá a bá mi ra pankẹ́rẹ́ àti kòbókò. Tó bá bẹ́ kí n nà wọ́n nínàkúnà gidi. Ẹgbẹ́ lọ́lọ́wọ́n ọmọdé o. Ọmọ tó bá gbọ́nà báyìí tó bá jẹgba adúró déédéé orí àtìrẹ́tì níbi kí memory card kó shake kọ́nà cake padà sínú ẹ̀. Ẹ fún mi lẹ́gba fún wọn. Àti pé ọ̀pá kan báyìí òní Fúlàní fi ń da ìgbà màlúù tó máa rí ẹnì ṣù a máa nà wọ́n. Máa sit wọn that. Okay sir.
Pankẹ́rẹ́ àbí?
Yes.
Àti kòbókò?
Yes.
Lambebe.
Sir.
Lambebe.
Sir.
Lambebe.
Sir.
Má sọ ọmọ mi di màálù o. Ẹgbà ń gbà mí kì í ṣe pé wọ́n fi ń na ọmọdé pé nínà náà ní túláàsì o. Kọ́kọ́ tẹ́ ọmọdé bá rí ẹgbà báyìí, ó máa sọ̀rọ̀, ó máa ẹrú máa bà. Má sọ wọn mi di màálù o. Má jẹ́ kí n dé kí n dé àpá pankẹ́rẹ́ lára wọn o. Otherwise pẹ̀lú ẹ̀ náà a máa fi pankẹ́rẹ́, a máa fi ṣeré o.
Ah, láìsí lọ́dún eégún ẹ lè ṣe é ṣe. Ẹ mo fẹ́ rí i fún ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìyá yìí. Ìyàwó mi ó náà fẹ́ lọ Atlanta, máa ní ìdí ṣéǹjì tẹ̀ tí mo fẹ́ fún un, ó náà fẹ́ lọ Atlanta.
Wà ní wọ́n ní sọ pé wọ́n máa sack ẹ̀, wọ́n máa sack ẹ̀ gbẹ̀yìn náà.
Ah,
Má lọ.
thank you sir, I rest my case.
Fún rẹ ní shoulder pad àbí gbé áńgẹ̀ yẹn gbé wálẹ̀. Kẹ̀kọ́ ra yín kúrò wájú mi. Mo dẹ̀ máa máa ṣọ́ áńgẹ̀ yẹn lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni. Mo máa máa ṣọ́ ṣapá gẹ́ngẹ́ sókè. Aṣọ ìranù òṣì tí ẹ̀gbọ́n máa wọ̀ náà nìyẹn. Kò dókè kò délẹ̀. Ọlọ́run má ṣe yín lákòókò bì. Ọlọ́run má máa jẹ́ ń jẹ̀bi lórí àwọn ọmọ yìí kẹ́.
Engineer.
Yes sir.
Ló bọ̀, kí ló ń ṣẹlẹ̀ náà? No, kí ló ń ṣẹlẹ̀ gangan? Last time tí mo wá, bí mo ṣe bá ṣẹ́ ni tí mo rò pé màá ti dé kẹ́ ẹ máa gbélé iná sókè bẹ́lẹ̀ ṣe rí. Kí ló ṣẹlẹ̀?
Yes sir. Ẹ kò sí problem náà, but àwa náà ń jára mọ́ṣẹ́ yẹn, ṣe understand? Last time tẹ wá yẹn, tẹ bá rántí pé kò sí roof yín bẹ̀, ṣe understand? So but lágbára Ọlọ́run, tẹ bá tún padà next time, everything ti máa done.
Ẹnu ẹ̀gbọ́n nǹkan tẹ́ tó ń tẹnu yín jáde. Last time tí mo wá, kò sí roofing bẹ́ẹ̀. So between the last time tí mo wá and now, roofing nìkan lè ṣe. Ẹ mọ time tí mo dá àwọn people wọ̀nyí ni less than 2 weeks now, wọ́n máa wá inspect bí tí mo rò pé màá ti dé, màá ti bẹ́ẹ̀ tí màá gbé bí sókè. Ẹ wo gbogbo ẹ, ẹ kó pole jọ, ẹ kó gbogbo ẹ jọ. Ṣé fi ń ya fọ́tò ni? No, tíṣẹ́ bá ti sú yín ni kẹ́kẹ́ mi mọ̀ o, kí n wá engineer mi. Ṣé material wà, owó wà, tó wọ́n bá dẹ̀ ka iṣẹ́ mọ́, ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀ pé owó ni ò tó.
Àná kì í ṣọ̀rọ̀ owó, even owó tẹ fún wa gan, a sì ní enough money láti fi ṣiṣẹ́ yẹn. Ẹ má bínú sir.
Ah, ẹ wo ọ̀rọ̀ yín jọ mí lójú gan o. Ẹ wo náà, ẹ wò, ẹ wò, ẹ wá kó síbi bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ fi ṣe kàlẹ́ndà ni. Ah,
Sorry sir.
Ó dá fún yín o.
Ẹ má jẹ́ kí n dé, ẹ má jẹ́ kí n padà kí n bá kí ní báyìí o. Màá bá yín jà gan o.
Bàbá, bàbá, kí ló dé? Kí lè ṣe ń bí? Ẹ wo, ẹ dìde ká máa lọ. Kí ni kí lè ṣe ń bí?
Ní sùúrù, ní sùúrù. Ah ah. Ibi kankan tó wà yẹ kó kanra mọ́ òde kanra mọ́, ṣé ẹni tó jókòó tó ń di ẹ lọ́wọ́ iṣẹ́ ẹ ni?
Ah, wọn kò ń ṣe pé wọ́n bá a ṣe bricklayer ń bí báyìí.
Nígbà tí ọ̀nà rẹ̀ yẹn tó kọ̀ jókòó báyìí, ṣé kò yẹ kó kàn fi ẹ̀rọ pẹ̀sẹ̀ bá wọn sọ̀rọ̀ ni? Ẹ lẹ́ bàbá ẹ kúṣẹ́. Ẹ ta ṣe ẹ béèrè yàn ni. Ṣèṣì tí bàbá ti rí báyìí náà, nǹkan tó máa jẹ náà ni wọ́n wà. Bí wọ́n ti rí mi tí mo yà níbẹ̀ yẹn. Bàbá wà lórí iṣẹ́. Ẹ pé bí tọ̀wọ́n ọmọ iṣẹ́ ní báyìí kọ́ má dìgbọ́n máa sọ̀rọ̀ sí anyhow. Mo ṣe ní báyìí kọ́ ẹ kẹ́tì yẹn mú kẹ́ tó máa lọ. Gbogbo kìíní ẹ gbogbo ẹ ìgbà ló fẹ́ gbẹ́ bí ìgbà ló fẹ́ ṣe kóta, ìgbà ló fẹ́ ṣe floor time.
In fact, in the next time tẹ bá padà wá bí wà, everything máa ti done. Tẹ bá padà wá, gbogbo everything ti máa wà alright sir. Ẹ má bínú sir, I'm very very sorry sir.
Èmi ò fẹ́ gbogbo kẹ́ máa.
So lágbára Ọlọ́run, tẹ bá ti padà di máa bàbá yẹn dà. Ah.
Ìgbà wọn ni wọ́n bẹ̀rẹ̀ tá wọn.
Ẹ sà, mi màá rí bàbá yẹn mọ́.
Wò ó, ṣé kìí ṣe pé ó fẹ́ máa gba bọ̀dẹ̀ fún mi wáyé?
Ẹ sà, mi lè gbàbọ̀dé fún yín. Tí n bá fi lè gbàbọ̀dé fún yín, mo ti gbàbọ̀dé fúnra mi nìyẹn, mi jẹun mọ́ nìyẹn.
Ẹ irú signal wo ni mo ní láàárọ̀, ewo ni arí èèyàn bí ń sìn? Anyways, má jẹ́ n bá ìjà o. Lórí ọ̀rọ̀ iṣẹ́ má jà já o.
A lè jà sà.
Ẹnjìníà, má jà já o. Fúnra sọ̀rọ̀ ara ẹ o.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wò, mo fẹ́ ẹ jẹ́ ẹ wò, nǹkan kan gbénú mi tí mo fẹ́ sọ. Kọ́kọ́ gbénú mi tí mo fẹ́ sọ nítorí mo rò rò rò, mo tẹ̀ rí bí rò sí àtọ́ làtọ̀. Ọ̀rọ̀ daddy ti sú mi o. Ṣé daddy náà ò lè gba contract bíi tọ̀rẹ́ wọn náà ni? Hey, ọ̀rẹ́ wọn nìkan náà yìí ṣá lọ́ depend on. Àwọn ò lè jáde sọ̀rọ̀ àwọn àwọn. Ẹ wò, advice tèmi máa tẹ̀ fún yín, maybe kẹ́ bá daddy yín sọ̀rọ̀. Ó ṣe já àwọn nìkan ni. Àwọn ọmọ máa béèrè 10,000, wọ́n máa gbé four five. Ẹ jọ, orí owó wo nìyẹn? Ọ̀rẹ́ wọn yìí nìkan náà lọ́ depend on pé à. Bánúsọ kan náà ló sanwó school yín, Bánúsọ kan náà ló tún sanwó school tèmi. Ẹ jọ, ṣé àwọn orí ẹ ṣé Bánúsọ yìí gbórí méjì wá léyìí? Tó bá tiẹ̀ fẹ́ mọ̀ pé daddy wọn tẹ̀ wá gba contract rárá mọ́ bí tọ̀rẹ́ wọn o, kó jáde sọ̀rọ̀ ara wọn náà. Ha, eléyìí sú mi o.
Ṣebí bàbá tèmi nìkan ló jẹ́ wa tí a because you just like keep nagging, you are just too troublesome.
Ibi ilẹ̀ wà tí mo ti ń wá yín látẹ̀ẹ̀kan. Ó yẹ nìṣó nílé kẹ́ wá lọ jẹun jàre.
Mummy, ẹ wò, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ tó tẹ̀ bí èmi ó ju ti oúnjẹ tẹ̀ ń sọ yìí lọ.
Kí ló dé?
Ọ̀rọ̀ ọkọ yín ni.
Kí ló ṣọkọ mi?
Ọkọ yín ó ṣe nǹkan cause yín mo máa béèrè 10,000, wọ́n máa fún yàn four five.
Ó béèrè ₦10,000. Ẹsẹ̀ dúró ná. Tójú akátá bá léwo sẹ́nu adìyẹ ló yẹ kán ti gbọ́ ni. Ẹ̀yin ọmọ yìí, ṣé mo wo sílé kejì sí yín lára báyìí? Máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ó béèrè ₦10,000, wọ́n fún ẹ ní four five. Ṣé ẹ̀yin ọmọ bílù ṣe rí ń sìn?
Mummy, mo ti sọ fún tẹ́lẹ̀, kò mọ project daddy ń ṣe.
Àbí?
Do you know what he's doing? Ó kàn wá too troublesome. Ẹ sọ pé wọ́n máa bá mi máa ṣàlàyé máa complain fún mi o.
Mummy, ẹ wò, ẹ jẹ́ n sọ tinú mi, ẹ máa sọ pé mi máa sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ tòótọ́ o.
Ẹ sọ. Ẹ sọ.
Ó lè jẹ́ daddy nǹkan wo lọ club ni o tọ́ lọ́ mọ ọtí. Nǹkan tẹ́yìn náà mọ̀.
Shut up, my friend. Daddy ẹ̀ wo ló ń kówó lọ sí club?
Ẹ o, daddy don't go to club. Daddy dem womanize. What daddy knows how to do is to drink and that's all.
Ẹnu yín ọlọ́mọ yẹn kò pa yín. Bọ̀ máa gbàdúrà fún yín torí mi ní fẹ́ fojú sunkún. Ẹ̀mí mo lọ kọ́ mi. Tó bá wù mí máa bọ́ ọkọ mi sọ̀rọ̀. Bá jẹ́ wù mí kó bá mi sọ̀rọ̀. Ẹni tó bá fún four five tí yóò bá tẹ́ lọ́rùn, òun ló mọ̀. Ṣé kó o fẹ́ ní ìtẹ́ lọ́rùn? Ojú ẹ̀wọ̀n fún ẹ máa jẹ́ ìṣiṣẹ́ gè fún ẹ. Ó yẹ ní sọ́dún lẹ́gẹ̀ẹ́ wá lọ jẹun jàre, aláìní ìtẹ́ lọ́rùn ọmọ. Orí.
Ṣé ẹ bínú sí wa, sir?
Mo bínú, of course.
Wọn ò ní pẹ́ wá dá yín lóhùn. Ẹ jọ̀ọ́, no matter the case may be, mo fẹ́ kẹ́ ẹ má bínú rárá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Báwo ni mi ò ṣe ní bínú? Máa bínú, of course. Máa bínú because mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí mọ́. Máa bínú. Ah, ẹ ṣe wọ́n jókòó síbẹ̀ yẹn. Mo sọ pé mo fẹ́ rí wọn látàárọ̀ ni mo ti dúró síbí. Wọn bọ́dà láti wá bá mi bí wọ́n wá ń rọ̀wọ̀ bọ̀ wá bá mi láti wá sọ pé kí ni? Láti sọ pé kí ni?
Ẹ má bínú, wọ́n máa attend sí yín sìn, ẹ má bínú.
Tó bá wù wọ́n kán máa attend sí mi.
Mi ò tẹ̀ lọ́rọ̀ bá wọ̀ sọ náà, ọ̀gá ẹ̀ ni mo lọ́rọ̀ bá sọ. Mi ò lọ́rọ̀ pẹ̀lú wọ̀. Ah, láti látọdún wo sọ́dún wo, ìgbà tí mo ti ń bá yín ṣiṣẹ́ bọ̀. So mo ti wá dẹni tí tó jẹ́ pé sàlẹ̀ ẹ wọ́n máa sọ pé kí n má wá sọ́fíìsì wọn àbí? Agbára wà lọ́wọ́ mi.
Mr. Ojúlárí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni o?
Kẹ wá sókè, ẹ ní ẹ refuse, ẹ gòkè, ibi ilẹ̀ jókòó sí, wọ́n lẹ jókòó sílẹ̀ ilẹ̀, ẹ ń pariwo, a dẹ̀ ní àwọn gates lókè.
Ẹ wo madam, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi, because nǹkan tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí, I don't seem to understand you people again. Ọdún wo ni mo ti ń bá yín ṣiṣẹ́?
No, particularly supply gàrí ògìgì yẹn alpha pẹ̀lú ẹ̀. Gàrí ògìgì yẹn wà important gan mi báyìí sàn gan mi alpha pẹ̀lú supply yẹn. 26 states. Èyí tó máa kó lọ 26 states wà nílẹ̀ báyìí. That's not bad, that's not bad, that's not bad. Ẹ wa, no, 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 wa ẹ ti improve, but mo fẹ́ kẹ́ tún ẹ jára mọ́ṣẹ́ sí ṣe é pé demand wọn ti increase nsìn, àwọn tó dẹ̀ gbọ́dọ̀ meet up pẹ̀lú demand yẹn. Yes.
Last semester.
So lọ́rọ̀ kan báyìí, daddy ò dá lóhùn yẹn, daddy ò shake body.
Owó ló ń sọ yẹn. Owó ló ń sọ yẹn.
Anyway, ìwọ gan o bùkù, o mọ bá ṣe máa ń ta sí mi, bá ṣe máa ń ẹ̀hẹ́n, wàá ti bá mi sọ̀rọ̀.
Ọ máa ń gbowó lọ́wọ́ daddy ẹ̀.
Ewu ń tiẹ̀.
Ọ máa ń gbowó.
Ewu ń tiẹ̀.
Ah, ó ti yé mi sí.
Daddy mi náà ni wọ́n.
Ọ̀rẹ́ náà má worry, ọ̀rẹ́ ti yé mi.
Tí bá ti débẹ̀, tí bá ti land, máa credit account ẹ̀ maybe 200, wàá fi yẹn sort everything.
Má tẹ̀ pé yín. Ẹ̀yìn sà.
Okay. Throughout this semester, o ní gbowó kankan lọ́wọ́ mọ́.
Àwọn délé àwọn aṣọ yòókù sí.
Ẹ́?
Àwọn délé àwọn aṣọ yòókù.
O gbowó kankan lọ́wọ́ mọ́ semester yìí.
Ọ̀rẹ́.
So báwo wà ní?
Báyà wá báwa ni o.
Máa miss ẹ, ọmọkùnrin yìí, máa miss ẹ oṣù 3 lọ́n lọ́n.
Bọ́ ẹ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí ẹ, kò sí wàhálà. Tí bá dé wọ́n wà òkè náà, ó need anything.
Wá, a gbọ́ pé o ti fọmọ ní kíní. Bàbá ò ní jẹun ni, bàbá máa lanu sátẹ́gùn.
Àlọ́ wà òkè bàbá yóò bàbá yóò àjọ yóò ìyàmọ́ra wa.
Ẹ́ bàbá yóò mi ò yó gbọ́wọ́ sí àkáǹtì mi.
Ẹ tí bá dọ̀ yẹn máa ṣe yẹn.
Ok.
At least bí mi ṣe sí lára ẹ̀ máa fi yẹn dira mú, máa fi yẹn step down. Jẹ́ kí n bọ́ sọ́nà kílẹ̀ tó ṣú.
Ẹ̀yẹ́ máa ń ṣí gate, sir.
O ṣe, o ṣe, o ṣe, o ṣe. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Bọ̀dá Láńbébé, Bọ̀dá Láńbébé, Bọ̀dá Láńbébé, ẹ mélòó mo pè yín?
Èmi ò ka yí ẹ.
Ẹ lè ká.
Ìpè ayé lèmi máa jẹ́, mi kò ní jẹ́ tọ̀run.
Èmi ò tiẹ̀ rojọ́. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, kí ni goat tẹ ní tẹ fi lọ́ọ́ fẹjọ́ wa sùn daddy? Ṣé mo pé mo ò rí yín fín nínú ilé ìrìṣà? Tí bá máa rí yín fi, tí bá máa wọ́ yín lẹ̀ báyìí, ah, ẹ ní láìka ara yín lọ́jọ́ yẹn.
Títí, ṣé mi lo net láti wojú ẹ̀ báyìí? Hey, let me tell you something, look my face. Ẹ Títí, kájàre pé lóòótọ́ mo ṣe gateman lọ́dọ̀ bàbá yín. Ṣé mo lè pàdé ẹ̀ta kó níbo ni fẹ́ gbé tèmi gbà? Wọ́n tó dàbí àárọ̀ tó bóyú jẹ́ yìí. Ṣé tẹ́lẹ̀ kó ti jẹ́ bó olówó? Ṣé kàn sí ẹni? Ṣé o táyì ṣe sọ́dà? Tẹ́ẹ̀rì ìdí òru kiri gbogbo club lẹ́mọ̀. Chinese club, Yorùbá club, English club, ẹ máa wá tún wá aṣọ pínpín bí aṣọ ṣinṣin, ṣé ó bójú mu? Ayé kò ní lóyún dànù. Mo ti sọ, mo ti sọ nìyẹn. Wọ́n ti fún mi ní authority kí dá sẹ̀ríà fún yín ṣìkìnà.
Tó bá wá jẹ́ pé orúkọ yín lórúkọ yín, ṣé gbọ́n nǹkan tí mo sọ dáadáa? Ọjọ́ tá a bá tútù jáde àbí àwọn nǹkan kékeré kẹ wá gbọ̀nà kẹ lọ sọ, ṣé lójú yín méjèèjì yẹn màá yọ́ dànù fún yín tẹ̀ ní fi ríran oníranù àmẹ̀bọ òṣì.
Láì ṣojú màálù tó bá lọ́jọ́ fẹ́ yọjú mi, ṣé fẹ́ lọ rojú màálù làbá tí ò ní. Títí ẹwẹ́ ṣe lóró bí ẹsẹ̀ ẹyẹ bí òdèrè kòkò òdèrè kòkò orí ẹ kò pé o máa yọjú mi dànù. Ṣé kí lọ rojú mi làbá tí ò ní? Ok, mo ti gbọ́. Ìwọ misbehave, not for children, má lọ fà má ná kísà sí ẹ la.
Secretary, this is ₦5 million check.
Sir?
Bá mi pay sínú account ọ̀rẹ́ mi Ojúlárí.
Okay, sir.
5 million. Ó sì ní account number yẹn àbí?
Bẹ́ẹ̀ni, sir.
All right.
Ẹ bọ́ sir.
Yes.
5 million again? But èmi rò pé bíi 2 weeks ago I send the 3 million sí same account tẹ́ ń sọ yìí.
So?
Why?
No, so?
Sorry, sir.
O fẹ́ máa question authority mi àbí?
I'm sorry, sir.
Ah, èwo ló wá rán mi létí pé 2 weeks ago mo san kinní kan? Ó máa lọ sórí títì ní kó máa sọ fún wọn pé mo send owó sí ọ̀rẹ́ mi.
Pay it in and let me know.
Okay, sir. Okay, sir. Thank you, sir.
Yes, all right.
Bánú sọ, kí ló dé? Èé ṣe tọkàn rẹ pòrìrì báyìí? Kí ló dé gan-an?
Ti gbàgbé bí bẹ́ẹ̀ yẹn ṣe máa ń wọlé nìyẹn.
Kí ló dé? Ṣàlàyé fún mi.
Bàbá, ọ̀rẹ́ mi Ojúlarí, ṣe rí, ó ń gbé mi lọ́kàn pé pẹ̀lú gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀, pẹ̀lú gbogbo akitiyan mi lórí ẹ̀, ká lè jọ wà, ká lè jọ tẹ́gbẹ́. Bàbá, pàbó ló ń já sí. Ó máa ń dùn mí pé níṣe níbẹ̀ ni pé ó máa ń wo owó mi ní gbogbo ìgbà tí kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ mí lóminú, bàbá.
Ọ̀dà. Gbogbo ẹni tọ́lọ́run bá ti dá láyé tí ó máa jẹ́ olóríire ni ó fẹ́ kí gbogbo àwọn tó wà lárọ̀gbà yíká rẹ̀ náà kí wọ́n ṣoríire. Gbogbo wọn náà ni wọ́n máa sáré wípé kò dáa bọ́lọ́run ọba mi ti dá ọ̀nà. Torí ẹ̀dá kan ni wọ́n ṣe ń ronú báyìí o, nígbà táwọn kan ń ronú bí ó ti bàjẹ́ fọ́mọlàkejì. Ọ̀dà, ìfọ̀ láṣìírí kan, tó bá ti délé kò fi sábẹ́ ìròrí rẹ̀. Gbogbo ohun tó bá rí pápátá yóò máa tọ́ka, yóò sì máa júwe irú àwọn èèyàn wo gangan ló rọ̀gbà yí ọ ká. Ọlọ́run ọba mi ò fi hàn ẹ́. Àmọ́ tó bá fi hàn ẹ́ o, bánú sọ, má bẹ èèyàn sọ, ọ́ sì sọ fẹ́ da Ọlọ́run kan, jẹ́ kó wà nínú rẹ torí pé Ọlọ́run ọba mi ti gbèjà rẹ̀ jà. Ń bọ̀. Gbà á, gbà á. Fi sábẹ́ ìròrí rẹ, fi sábẹ́ ìròrí rẹ. Gbogbo ohun tó bá ti rí ò gbọdọ̀ sọ fẹ́ da Ọlọ́run kan.
Ẹ bàbá, ṣe pé tí bá ti fi lè síbẹ̀, ẹ ọ̀rẹ́ mi á máa rí bá ti ṣe.
Ọ̀dà, gbogbo ohun tó bá ṣáà ti rí, jẹ́ kó wà nínú rẹ. Ọlọ́run bá mi ó bá mi kún ọ lọ́wọ́, kò ní padà lẹ́yìn rẹ. Bó ti jẹ́ nu.
Abímbọ́lá, mò ń bí ẹ wípé kí ni nǹkan tó wà láàárín ìwà àti Ojúlárí ọ̀rẹ́ ẹ? Mo fẹ́ mọ̀, dá mi lóhùn sí òun fi mí tẹ fóònù. Ìwọ ọmọkùnrin yìí, mo ní kó dá mi lóhùn, òun wá wàhálà o.
Arábìnrin, jọ, kí ni problem ẹ báyìí? I don't know what your problem is. Nítorí ìdí ẹ̀ tó kàn fi ń pariwo lé mi lórí báyìí, mi mọ́ o. Ah, ṣé mo ṣe mọ́ Ojúlarí ni? Àwọn ṣe wá jẹ́ pé ìsinmi ọ̀rọ̀ Ojúlarí ṣe fún ẹ ní issue. Kí ló gbà lọ́wọ́ ẹ̀ gan?
O ò ń try láti sọ fún mi sìn pé o mọ Ojúlárí kò tó mọ èmi, àbí?
No, I mean, isn't that obvious? No, me, you understand now. I don't understand why you are.
O understand ibi báwo? O lè dé nǹkan kan ṣe àfi Ojúlárí, Ojúlárí, Ojúlárí. Èmi ìyàwó ẹ̀gbọ́n mi lè advice ẹ, o máa kọ́kọ́ tún ní láti lọ gbé ọ̀rẹ́ lọ bójúlárí. Èyí tó ti ẹ bí nínú sí kò ju ti contract yẹn lọ. Ó ṣe máa withdraw contract ẹ nítorí Ojúlárí ọ̀rẹ́ ẹ. What for? Tell me what for?
Now I get. So that is the problem.
Oh yes.
Your contract mo withdraw fún Ojúlarí. Báwo ló ṣe pa wá lára nulẹ̀?
Ah, ó affect me seriously. In fact, ó kàn mí gbọ̀ngbọ̀n.
Wá, jọ̀ọ́ lọ, kí ló béèrè tí mi fún ẹ náà?
Wo ibi tó ti ń bẹ̀rẹ̀ kó má máa fún mi gangan lélẹ̀. Tí n bá dé ẹ̀rọ títa ra mi, máa rò títa wọn ọmọ tí mo bí fún ẹ náà.
Ẹ jẹ́ kó dìgbà tí o bá béèrè tí mi bá fún ẹ, kó tó bẹ̀rẹ̀ sí máa get ara ẹ worked up.
Mi ì lè dúró dìgbà yẹn wo.
Ẹ dúró, ọ̀rọ̀ contract ti ṣe wá dé. Let me just ask you a question. Let me ask you a question. Ní ọdún yìí nìkan, bí contract mélòó ni mo ti win?
Ẹ gbà mí. Mélòó ló ti gbà? Ó gba méje péré, just seven. Àwọn ẹgbẹ́ tí ń gba 15, wọ́n ń gba 18.
Ok, ní sùúrù, mo gba méjì àbí? Ojúlarí ọ̀rẹ́ mi tájọ́ ń bí, mélòó ló ti gbà?
Ẹ máa gbà mí o. Ẹ gbà mí jọ. Báwo ni ìgbésí ayé Ojúlárí ṣe kàn mí?
Ṣó kàn mí rárá? Ṣó súnmọ́ mi ni? Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí family Ojúlarí ni?
Yes.
Ẹ well, tí bá ń fetí kọ tẹ bá ń sọ̀rọ̀, kò tí ì kan gbà lọ́dún yìí, but kò kàn mí now.
Good, ó kàn ẹ́.
I care less.
Ó kàn ẹ́, ó kàn ẹ́. The reason being that Ojúlarí ọ̀rẹ́ mi ni, èmi kẹ́dẹ̀ rí ọkọ ẹ ni. Therefore, òun náà ti di ara wa. Wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì ẹ̀. Tí bá win contract tó wọ́n win at all, if I have the opportunity, I let go of some and let him have it. Báwo ni ẹ ṣe dá tí nǹkan tí mò ń ṣe lé dúró? Ẹ I don't know why you just getting yourself so worked up over nothing. Adékalẹ̀ máa sọ̀rọ̀ à ń sọ́bọ̀n sí náà. Ìwọ náà òyìn kúrò ń bẹ̀ yẹn. Tó bá sọ táyọ̀ ẹ mo lọ sílé kíní o, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi o, mo fẹ́ lọ rí kíní kan, tínú mi àti ẹ̀ máa dùn, àṣìkò dénú.
Excuse me. Jọ, mo máa lè kéye ìgbà tí mo ti délé àwọn Ojúlarí ní yíyẹ yìí. Ọmọkùnrin yìí, ìwọ fún ẹ mọ̀ wípé mi like unnecessary familiarity. Ká ní kì í ṣe nítorí tiẹ̀ ni, kí ni mo fẹ́ máa wá lọ sílé wọn? Ah, má gbé yẹn wá o, má tiẹ̀ gbé wá rárá. Ilé wọn ó dá mi ìtú lọ mọ́. Mi ì lọ mọ́, fojú larí sílẹ̀.
Jọ.
Tẹ̀ ń ṣe ò gbàgbé, next month lèmi àtàwọn ọmọ mi lọ sí Dubai o, on vacation.
Tó bá tó táìmù yẹn, ọlọ́mọ àbọ̀ àṣírí.
Tó bá tó time yẹn. Wo gbàdọ̀gbàdọ̀ máa gbọ́wọ́ àgbàdo lọ́wọ́ èmi àti ẹ nínú ilé yìí. Torí Ojúlarí, òun fi mí wọlé lọ, òun fi mí wọlé lọ. Mo kàlù fún ẹ. Ọlọ́run á dúró di next month tẹ́mi àtàwọn ọmọ mi fẹ́ lọ sí Dubai, kò fi economy lọ mí. Fi economy lọ mí kó tó wá jí sọ̀rọ̀ nínú ilé yìí. In fact, a tún continue nínú ilé yìí. Ọ̀rẹ́ mi àti ẹni continuity.
Yeah. Okay. You can go. Then make sure you work on that and take it to necessary place.
All right, thank you.
Okay. Ah, yeah.
Ẹ sùn.
Mr.
Bánúsọ.
Banuso. Jẹ́ wá fàìlì yín yẹn.
Bánúsọ pé méjì. Bánúsọ má bí níyàn sọ.
Orúkọ yín yẹn gan funny.
Ẹ àbí orúkọ.
Banuso. Yeah. Mr. Banuso, mo kàn rí àkíyèsí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Màá fẹ́ kí ẹ wà vigilant,
Ẹ̀sùn.
kẹ́ dẹ̀ wà prayerful gidi gan. Ní ìgbà tí mo délé ayé yìí,
Bẹ́ẹ̀ni.
mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí. Ìrírí dẹ̀ ni àgbà ọgbọ́n. Màá fẹ́ kẹ́ wà very careful, kẹ́ dẹ̀ wà prayerful because gbogbo aláǹgbá ló da inú délẹ̀. Àmọ́ etí náà rùn. Kí ẹ mọ àwọn tí ẹ máa máa rojọ́ yín fún. Kì í ṣe pé kẹ́ rí lè kẹ́ sọ secret yín fún, kẹ́ rí tọ̀hún kẹ́ sọ secret yín fún. Ẹ má máa sọ̀rọ̀ yín fún àwọn èèyàn, please. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan ma. Èyí tó wà lẹ́nu Ọlọ́run nígbà. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ ẹ lè máa wò ó bí mo ṣe wà yìí. Mi ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn mi, everything in good faith. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí bá close mọ́ yín, bó ṣe rí bí nǹkan ṣe wà ní mo ṣe máa gbé kalẹ̀ fún yín. Èmi kàn fi pé tí bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkàn kan, kò yẹ kí n máa bẹ̀rù pé mo ṣe yẹn máa bẹ̀rù pé èyí tó ń sòótọ́ fún yàn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà mà máa ṣàkíyèsí yẹn náà mà. Ẹ ṣe gan ma.
Well, I believe with God all things are possible.
Possible bẹ́ẹ̀ ni ma.
So, kẹ́ wà very vigilant and prayerful bí mo ṣe sọ fún yín. So, yeah, lórí àwọn iṣẹ́ yìí ńkọ́, how far?
Ẹ ṣe gan ma. As a matter of fact, èmi rò pé bóyá nǹkan tó torí pè mí nìyẹn.
Ah, no.
Ṣe rí, tí n bá ní parọ́, iṣẹ́ yẹn ti máa wà ní like about 90% completion. Yes! Èyí tó tóbi jù ńbẹ̀ náà ní area àwọn puppies àti àwọn màálù yẹn. Mo dẹ̀ ti make sure pé I disinfect every of their area. So ọkàn wa ti balẹ̀ ní area yẹn. Bó ṣe wá rí area àwọn ẹja àti poultry yẹn, ó kọ̀ kù bí finishing touches díẹ̀.
Ṣé rí bí ẹja tí ẹ make sure yẹn, òun ló jẹ́ kí n ti ẹ̀ rántí.
Bẹ́ẹ̀ ni mà.
Because ní next week, a ní order tó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi ṣe bẹ̀yẹn between now and tomorrow. Tí bẹ̀yẹn bá lè dán.
Before that time, tí wọ́n máa kúrò níbí, aago mi tí wọ́n máa gbọ́ báyìí pé mo ti parí iṣẹ́ ni.
Okay.
Kò sí problem pẹ̀lú yẹn mà.
Okay.
Àmì lè disappoint yìí.
Ẹ fáìlì yín ṣe tàbí ẹ need much capital.
No, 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 àìmọ̀ eléyìí tó wà náà tẹ fún mi náà máa sì ṣiṣẹ́ lọ.
Okay. Tẹ́ bá need, mo lè ní kí n send ẹ̀ sí accountant.
Tí bá need, máa jẹ́ kí gbọ́ máa. But bí iṣẹ́ ṣe ń lọ, èmi ò máa need.
Okay.
Kí n kàn parí kẹ́ fún mi balance tó kù.
Okay. Okay, no problem.
I didn't tell you.
Anything about and I want to please forgive me for that. Nǹkan wo náà ni pé bó ṣe máa gbà wọlé gbà sódì. Ṣòrí tí wàá jáde lọ síbi iṣẹ́, ó ti ṣẹlẹ̀ like three or four times. There's usually this mystery man tó máa yọ sí mi. I call him mystery because kì í ṣe pé bóyá bó ṣe rìn débi ló máa ń rìn wá bá mi o. I'm telling you, mo kàn lè dúró tó bá máa kọ́ gbẹ̀gbẹ́ báyìí, ó dẹ̀ ti ó ti appear. Bó dẹ̀ ṣe appear iná ló ṣe máa disappear tó bá sọ nǹkan tó ń sọ tán.
Oh.
I'm telling you. So ó máa ń bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ara mi. Ó ní bánú sọ borúkọ mi ṣe jẹ́ pé kí n máa bánú sọ, kí n máa bẹ́ nìyàn sọ. Ó kó admonish me on several things concerning myself and people. Last time wá fún mi ní kinní kan pé tí bá dé kí n fi sí abẹ́ mi jẹ́ kó mọ̀. I'm very sorry for that, pé mi sọ fún ẹ.
Mystery man tó ń sọ yìí.
Yes.
Is he a pastor or what?
No, he looks more to me like a Muslim cleric. But kì í ṣe pé bóyá gbé Quran àbó tiẹ̀ gbé nǹkan dání o, he appears in white always. Always. Bá fún mi kinní yẹn wọ́n.
Ó fún ẹ ní nǹkan dúró. Ṣé kì í ṣe àwọn àáfàá tó máa ń mú ètò mọ́? Yes or no?
No, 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 no. No.
Kò fún ẹ ní nǹkan dúdú.
Kò fún mi ní nǹkan dúdú, kò fún mi lọ, kò mú mi lọ nígbà kò ní kí lọ ṣe nǹkan Ó kọ́ kí wọ́n sápò dẹ̀ fún mi kíní yẹn pé nǹkan kan kan máa appear sí mi for me to know what he's talking about.
O mọ̀ orúlé ta ti jáde.
Mo dẹ̀ délé, mo dẹ̀ fi sábẹ́ pillow. Àlá tí mo wá lá yẹn. Ẹ̀tọ́ tí mo ní lórí ọmọ yìí ò ní kẹ́.
Báwo ni mi ò ṣe ni? Báwo ni mi ò ṣe ni? Wo ẹ wọ́n ń so ẹran mẹ́ran kọ̀ọ̀kan pa o. Fún mi lọ́mọ mi.
Ẹ lọ́wọ́ ni wọ́n sọ mọ́ra. Wo Ojúládé, jẹ́ kí n sọ fún ẹ, ẹnìkan gbà kàtà lọ́wọ́ akitì o.
Ń nìyí. Ẹ
Ojúládé,
ṣé wọ́n nìkan ló dáyé fún ni? Ọmọ láṣọ o, ọmọ tèmi lélẹ̀. Bá gbé
màá gbàṣọ lára mi.
bó ti gba eléyìí, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. O lè ọ̀fọ̀n.
Ṣótán, àìtí kò ifá ńlẹ̀ ifá ti ń ṣe. Ṣé mo pariwo tó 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 lórí ọ̀rọ̀ Ojúlarí yìí? Ojúlarí ọ̀rẹ́ òdenu. Ayé mi ò, Ọlọ́run mà ṣe o. Onídùúró wa ò mà ṣe o.
Àlá yẹn ṣùgbọ́n àlá máa ń gọ̀ púpọ̀ jẹ́ bóyá ọkọ̀
Alẹ́ wo ló ń gọ? Ó tún ti bẹ̀rẹ̀. Ókè, ogun tó ṣe sí ẹ kò tí ká lójú àbí? Ó tún fẹ́ máa ṣàìdí àlángọ̀. Jọ, ó ṣe fìyàn kan lálàá ní father side ẹ. Àbí nídìílé ìyàwó nẹ́bí bẹ̀. Wọ́n tó máa jẹ́ pé ọ̀rẹ́ Ojúlarí ló máa rí lójú àlá ẹ̀.
nǹkan tó bá fún mi.
Definitely òun ló ń ṣe ẹ́. Ó ń sàṣìwá ní wo. Jésù ò ṣe o, Olúwa ò ṣe o lórí ìdílé mi, lórí ọkọ, lórí ọmọ, lórí ayé mi, I worship you. Ẹ wo, ìkòkò onígbà omi mọ́gbẹ́nu kó tún wá tún gba ṣoṣo nú ẹ̀. Mo dẹ̀ respect yín, respect tí mo ní fún yín at least ó ṣì kù díẹ̀. If not, mi ìbá embarrass yín gan lójú àwọn tó jókòó tì yín nínú ilé yẹn ni. Tí ẹ̀mí sọ pé kí wá sí ti bíbà kí rọra sọ fún yín. Ẹ ká ní kí n ṣe bẹ́ẹ̀ ni, mi ìbá yẹ̀yẹ́ yín burúkú burúkú ni, ẹ̀yin ìka aláìda èèyàn yìí.
Ẹ ní sùúrù o.
Ẹ jọ, mi ìtorí títí yín wá síbí báyìí rárá, èmi àtọkọ yín la jọ ń ta, so kò sọ̀rọ̀ lẹ́nu yín.
Mami Títí, èmi màá ní mo wà lórí ìdúró.
Dádì Jídé, ṣe bẹ́ẹ̀ yín Ojúlarí, orúkọ tiẹ̀ máa ń roni lóòótọ́, Ojúlarí ọ̀rẹ́ òdenu, kò dénú lóòótọ́, tó jẹ́ pé nínú gbogbo ọ̀rẹ́ ọkọ mi, ẹ̀yin ni mo lè sọ pé ó ṣe fún jù, kò ṣe fún ẹbí ẹ̀ gangan tó yín. Kí ló dé? Kí ló dé tẹ̀ ẹ̀rọ ṣọ́ tẹ̀ ẹ̀rọ jẹ́ tẹ̀ ẹ̀rọ mèrè sí i? Ẹ wo, èrò gbọ́dọ̀ ní ọkọ mi, nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi torí pé àlẹ́ ẹ̀ máa ń ṣe. Kí lè ranjú wọn lójú oorun fún? Kí lè.
Ẹ jẹ́ jẹ́ dúró ná, ẹ ní sùúrù mi tẹ́ bá dé yẹn. So nítorí àlà ń sìn òun lẹ ṣe wá sí ìbẹ̀tẹ̀ wá ń pariwo. Torí bóyá jẹ́ ni o lẹ wá ń pariwo tó tó yẹn lé wa lórí. Kí ló dé? Lórí àlà. Ẹ tí èkè yìí zina, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, ẹ nítorí bó ṣe jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, mi ò ní láti nà yín, àṣọ tara wa.
Òkè ẹ̀ bá náà mi. Ẹ bá tiẹ̀ wọ́ṣọ ọjà.
Mi ò tiẹ̀ lè wọ̀.
Ẹ wo, ọkọ mi ò ń ṣe wòlíì, kò ń ṣàríran, ṣùgbọ́n àlẹ́ máa ń ṣe. Tó bá dẹ̀ ṣe rí báyìí ló máa sọ, kò ń parọ́. Mo sọ pé ọkọ yín ranjú mọ́kọ mi lójú oorun, ṣó fẹ́ pa ni?
Àlá ló fa gbogbo eléyìí.
Àlá ni bẹ́ẹ̀ ni.
Bàbá
Wo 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 mi tí ẹ bá wọ̀ orí jọ́sẹ̀, ẹni tẹ́mi àti ẹjọ́ ń ta òun rèé. Mo wá kìlọ̀ fún yín ni, lẹ́yìn eléyìí báyìí, gbogbo ayé àgbọ̀n kan tá a ṣe tí lè fi jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́yìn méjèèjì.
mi ìrírú eléyìí. Ẹ ní sùúrù ìyá wa, ẹ ní sùúrù ìyá wa, ṣe ti gbọ́?
Ojú la rí orí òde.
Kí ló dé? Kí ló lè tó yẹn? Ẹ̀yin náà tá a bá sọ fún yẹn ní máa gbọ́. Ṣe bẹ́ẹ̀ rí nsìn? Ṣé mi lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ ó wá pariwo ń bíbá yìí, irú nọ́sẹ̀nsì wo nìyẹn?
Bánú sọ, Bánúsọ, bánúsọ, wéréwéré lewé náà jó ni, wàràwàrà lọmọdé tókè èsìsì ń bọ̀. Léni ni kò ní dọ̀la, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára. Dábàá yìí, ọwọ́ ayé ti bà iná mọ àfẹ́mí àfẹ́mí. Owó tó fẹ́ máa gbé lé ayé náà yẹn, gbà tó bá dọ̀rùn, báyìí kó lọ máa ná ń bẹ̀. Proposal tí mo submit fún yín, kí ló ràn pẹ̀lú ẹ̀? Kí ló ràn pẹ̀lú ẹ̀ pẹ̀lú ìtí Bánúsọ submit tó fi jẹ́ Bánúsọ lẹ́gbẹ́ lẹ́ award iṣẹ́ fún?
Kí dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ gangan ló ṣe rí mà.
Mr. Ojúlárí, ṣe rí àwọn management, àwọn náà decide. So not me.
Ẹ decision burúkú nìyẹn. Tí wọ́n bá decide, iṣẹ́ yẹn ò lè sọ fún wọn ni. Ah, ẹ wò ó, ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín. Bánúsọ ti envelope yín ni. Ó ti fún yín, ó ti wá nǹkan kan fún yín. If not, kí ni proposal tó fún yín, kí ni èmi fún yín?
I? Mr.
Tó
Ojúlárí, kí lẹ sọ yẹn náà? Hi? Ìyẹn ni kẹ́ má sọ o. At all.
ẹ máa sọ náà, máa sọ náà because
Ẹ má sọ yẹn. Ṣe rí I, Mrs. Omotosho, Managing Director of Wuda Farm Limited. I can't do that. Ẹ má sọ yẹn. Ẹ count me out. Ṣé ti gbọ́?
ẹ wò ó, something is fishing.
Like,
Yes, because nǹkan tí Bánúsọ submit lèmi náà submit. Why tó jẹ́, in fact, mo ti ń bá yín ṣiṣẹ́ before Bánúsọ. Why now tẹ̀fí wá jẹ́ pé òun lẹ̀ ń gbéṣẹ́ fún? The last one náà òun lẹ gbé fún.
ẹ wo, ẹ wò ó, ṣe rí proposal tí ẹ mú wá, tí Bánúsá mú wá, orúkọ ni wọ́n wò ó. Wọ́n dẹ̀ decide, not me.
So èmi ò wà capable láti ṣiṣẹ́ àbí?
You are capable for it.
Èyí tí ń bá yín ṣe mi ò kò wà ókè àbí báwo?
Ẹ̀dùn ọ̀nà, ṣé ìlẹ̀ tí ń bá wa ṣiṣẹ́ ni?
Ẹ̀ẹ́n, kí ló wá?
Ó ti pẹ́ tẹ́ tí ń bá wa ṣiṣẹ́. Ó ti pẹ́ tí Bánúsọ náà tí ń bá wa ṣiṣẹ́. Not me. But ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, I don't like it.
Tó bá jẹ́ tówó ni, èmi gan ready láti spend ẹ̀.
No.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ eléyìí kí.
Dad, what is this that you've caused for yourself? Daddy, what is this that you've caused for yourself? You've caused for the family. Daddy, kí ló dé ti ṣe now? Ah, ọ̀rẹ́ yín tímọ́tímọ́, ọ̀rẹ́ yín tẹ́jọ́ dàgbà láti ilẹ̀, daddy, tẹ́jọ́ dàgbà. Look at what you did. Lòun ló ti bounce back, daddy. Daddy, it's unfair. It's unfair. This is wickedness. This is wickedness. This is wickedness. Ṣé ọmọ nǹkan tí ọ̀rẹ́ yín ti ṣe ní life èmi àti Kẹ́mi? Ṣé ọmọ nǹkan tó ti ṣe ní life wa, daddy? Láti 100 level wọ 300 level, daddy. It is this same your friend and God. Ẹ sọ pé wọ́n ń gbọ́ iṣẹ́ fún ọ̀rẹ́ yín, wọ́n ń gbéṣẹ́ fún ọ̀rẹ́ yín, wọ́n ń gbéṣẹ́ fún ọ̀rẹ́ torí òjò owó, daddy. Ẹ wò kọ́ tẹ́ ṣe. Ṣé yín mú àdúrà tí ọ̀rẹ́ yín ti ń gbà? Èyí mú àdúrà tó rẹ̀ ti gbà. Daddy, you can pray. Instead of you praying, ẹ máa jáde lọ. Èyí sí àgẹ̀ lọ bá lé ní kẹ lọ kọ́ ọ̀rọ̀. With the little you are don't tell me to calm down. With the little you are seeing, daddy, you can establish. Now look at your friend, daddy. Ẹ wò kọ́ tẹ́ ti ṣe, daddy. Ẹ wò kọ́ tẹ́ ti ṣe sí family nsìn. Ah.
Ẹ torí tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Èmi gan mọ̀ pé mo ti dẹ́ṣẹ̀, mo dẹ̀ ti dẹ́ṣẹ̀ sọ́lọ́run àtẹ̀yìn ọmọ tí mo bí. Ṣùgbọ́n ẹ ní bínú ni. Ẹ jọ̀ọ́, I find a place in your heart to forgive me. Nítorí tí yín náà ni. Nítorí tí yín náà ni. Ó lè dáná ni mo bá kiri. Ẹ má bínú, ẹ má bínú,
Daddy, Daddy, ẹgbọ́n nǹkan tẹ́yìn náà lè tẹ̀yìn sọ sí.
ẹ má bínú.
Ẹni kọ́ la lè dà. Ọmọ wọn báwọn àgbàlagbà náà ṣe sọ pé ọmọ kì í yájú sóbì ẹ̀, but ẹ jẹ́ màá sọ nǹkan tó wà nínú mi. Ẹ sọ pé kọ́lá lè dà. Èèyàn tó bá ṣiṣẹ́, báwo ló fẹ́ jẹ́ kí ọ̀la dà? Wọ́n ní kí n má máa bínú orí ọmọ làkejì ẹ̀. Same person yìí náà ló máa help yín, ló ń help family wa. Ẹ̀yin daddy, èèyàn tó bá ń jowú inú kó para àbí kó pẹ́ bí. Ẹ wò ó sí, ewu wàhálà tẹ cause for everybody. Ọmọ máa fojú ọmọ bàbá ìkàwọ̀ wá ń sìn. Ẹ̀yin daddy, kò tẹ̀ ń ṣe ẹ̀yin nìkan lẹ tí wọ́n á rán wàhálà yẹn. Àwọn èèyàn àti family tẹ̀ ló ń rán wàhálà yẹn sìn.
Daddy, daddy, ṣe pé final mo fẹ́ wọ̀ báyìí. Assurance wo ló wà ń pé ọ̀rẹ́ yín Mr. Banuso máa ràn mí lọ́wọ́ jáde kúrò ní school? Assurance ló wà? Ṣé bẹ́ẹ̀ ṣe wà báyìí, ẹ fẹ́ lọ iṣẹ́ ni, daddy? Ẹ fẹ́ lọ iṣẹ́ ni? Now me, I and my younger sister, we need the grace of God to come out of this, daddy. Daddy, ẹ kò tó sí kọ́ sí family. Ẹ kò tó kọ́ sí family.
Ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí náà, iṣẹ́ èṣù ni. Àti pé mo believe pé eléyìí náà máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Nítorí tó bá di ọjọ́ ọ̀la, Ẹ rí ẹ̀kọ́ kọ́ ní ara nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ kọ́rọ̀ jọ. Ilé ayé asán ni. Vanity upon vanity. Mo lè dógún, mo lè dọ́gbọ̀n. Níbo là ń kó lọ? Nítorí náà, ipòkípò tẹ́dà bá bá rẹ̀, kó ṣà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé a kọ́ yín lọ́gbọ́n, á dẹ̀ kọ́ everybody lọ́gbọ́n wípé ká máa ní ìtẹ́lọ́rùn wípé nílé ayé. Ẹ ṣá máa bá mi gbàdúrà k'Ọlọ́run foríjì mi. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà foríjì mi nítorí pé mo ṣẹ̀ yín, mo ṣẹ̀ ẹlẹ́dàá yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ṣẹ gbọ́.
Stop that.
Ẹ má bínú.
Gbogbo nǹkan tẹ́yìn náà ṣe ń kú díẹ̀ káàtó, ẹ má worry, Ọlọ́run á change everything pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Mo mọ̀ pé Ọlọ́run tí à ń sìn kò dẹ̀ ní dójú tí ó máa gbàdúrà wa, tẹ̀ máa dáríjì yín.
Àmín, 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 àmín,
Daddy.
Dad, Dad, you know how much we love you.
àmín, it's alright.
Mo lè gbàdúrà pé Ọlọ́run á gbàkóso.
Àmín, àmín,
Ọlọ́run á gbàkóso.
Àmín, àmín,
àmín,
Ah, Ọlọ́run ní pa yín fún wa.
àmín, àmín.
àmín.
It's alright, it's alright.
It's okay.
Màámi, ẹ wò, ẹ ṣáà máa bá mi dúpẹ́. Ẹ máa bá mi dúpẹ́. Tolórí kórí olójú la bí òsàn mi dòkú ọ̀sán gangan. Ẹlẹ́rù ti gbé nǹkan ẹ̀. Ah! Ó ń jẹ̀rora bíi. Kí lẹ sọ? Tábí Bọ́lá bá sọ pé ká lọ mi ní dá lóhùn. Kí la fẹ́ lọ ṣe ń lé wọn? Ẹ fi egbò yẹn lẹ̀. Oh my God. À ń sọ̀rọ̀ tàwọn ẹni bí ẹ tún sọ nǹkan mi. Ṣé bíbí ni mo promise yín? Màá send ẹ. Ẹ má worry. Before the week runs out. Ẹ gbọ́ gbàgà wọn, ẹ gbọ́ gbàgà wọn. Okay ma. Pẹlẹbẹ, kí ló ń ṣe lórí ìjókòó? Oúnjẹ tó ń ṣe nǹkan.
Ó kù díẹ̀, kù 5 minutes.
Okay, torí ẹ̀ ló ṣe ń wọ Africa Magic Yorùbá. Gba kitchen lọ. Gba kitchen lọ. Àmọ̀ pé Africa Magic Yorùbá ló lè ṣe lóòótọ́. Jẹ́ kémi náà wá continue.
Ta ni ẹ? Ọlọ́run ló jẹ́ mi ni. Ẹ máa jẹ máa tọrọ owó káàkiri. Gbogbo wọn ká máa tọrọ owó káàkiri ilé olówó. Gbogbo ẹ̀ pàdé help me, help me. Ṣé
Kí ló máa ń ṣe ẹ́? Ṣé ò gbóhùn wa ni?
ẹ jọ̀ọ́ má bínú, ṣé n kò gbóhùn yín?
Ṣáwa la ń tọrọ owó, la wá tọrọ owó ń bí báyìí.
Ṣé ẹ ní appointment pẹ̀lú màdàmú mi?
Ṣé àwa ti wá dẹni tí ò lè wọlé síbí mọ́? Ó ti ń di pé tá a bá ní appointment ń ṣe àlè wọlé mọ́.
Àbí?
Láti gbà wo?
Wórówóró ẹ̀ yí òtútù bẹ̀rẹ̀ lé ní àbí? Sórí tí ń bá tiẹ̀ dànù, ara ẹ̀. Wọ́n lọ́nà jẹ́ ká wọlé
Ṣé o sí kọ́bí lára rẹ?
Ṣílẹ̀kùn kúrò lójú ọ̀nà jọ.
Ṣé ọ́fíìsì tẹ̀mí kọ́ ni mo wà ní? Ó dà ẹ bọ́ta, ẹ bọ́ta,
ẹ
Kí ló ń ṣe ẹ náà?
ẹ bọ́ta, ẹ má pẹ́rẹ́ mi sí lọ́rùn o.
Kí ló ń ṣe ẹ náà? Kí ló máa ṣe ẹ náà? Ṣílẹ̀kùn kó kúrò.
Ẹ ṣàyè, ẹ ṣàyè, ọkọ̀ ní kí n má tilẹ̀kùn fún yín.
Ó dà, má bínú, má bínú,
Ṣé ẹ ṣe mi tẹ́lẹ̀ ni?
má bínú
má bínú.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
oníranù. Bàbá yìí ó máa wá nǹkan mi bí ṣé òrùpa wá ṣeré bí ilé nìyí ni?
Ẹ ẹ yé mi.
Kí ló máa ń ṣe ẹ́ náà?
Ṣàṣẹ̀ṣẹ̀ ń wá bí ni.
Ṣé òrùpa wá ṣeré bí yìí ni?
Ẹ má bínú màdàmú.
Má wọrí, má wọrí, wàá gba ṣéǹjì ẹ lọ́fẹ̀ẹ́. Màdámù ẹ̀dà.
Ẹ bọ́ sí báyìí, ẹ bọ́ sí bí. Ẹ ṣe síbi tẹ́ ẹ wà.
Wọ ọmọ láńbébé yìí.
Láńbébé.
Ṣé o mọ̀ pé àwọn ẹ̀dẹ́ ti máa ń pọ̀ ju òótọ́ rẹ̀ lọ?
Èwo ló fariwo? Èwo ló fariwo ìburúkú ń bẹ̀ yẹn?
Màdàmú àwọn ni.
Aṣọ́ta tí ẹ pọ̀ fún mi nínú ọ̀rẹ́ ṣá. Ẹ̀yin tẹ̀lé eléyìí wá sínú ilé ti tèmi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tí ẹ mú ọmọbìnrin yìí wá ṣe nílé mi náà?
Ìyá títí. Ṣé ò dúró ju wa ni? Ṣé mo bá wa tẹ̀lé wa ni? Àwọn settlement la ṣe tẹ̀lé wa náà, ó nídìí ẹ̀ náà.
Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí ẹni yìí àtọkọ ẹ ṣe àbí ẹ gbọ́?
Kí ló ṣe ọ̀rẹ́ wa?
Ọkọ ẹ fẹ́ pa ìdílé mi lára. Ẹ wá sọ pé kí n gbẹ́bẹ̀ òkè kí n tún máa bá ṣe lọ àbí?
Ọ̀rẹ́ wa. Ṣe sùúrù.
Kọ́ lè ráyè fi Poison tó ń jẹ fún mi. Ìrẹ ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé yìí méjèèjì ẹ ṣẹ̀ mí àníjà. Bẹ́ẹ̀ wọ́n máa ṣẹ̀yìn lẹ́yìn nítorí tọmọbìnrin.
Okùn òun wó ruru ká wà ruru. A máa bẹ̀ ẹ́ náà ni, má bínú.
Láńbébé.
Ọ̀rẹ́ mi.
Ẹ jọ ẹ jọ ẹ jọ. Má tọ́ nǹkan ńlá wá fún mi rárá.
Mi ì tọ́ nǹkan kan.
Kò lè ṣiṣẹ́ o, Ọlọ́run tó ń gbé nínú mi ó ju títáyé lọ o. Ẹ tún sanwó yẹn fún babaláwo lọ́tọ̀. Ẹ sanwó yín náà ni o, kò lè ṣiṣẹ́. Wo Láńbébé, ṣó ti rí àwọn méjì yìí, mi ní problem pẹ̀lú wọn o. Ìgbàkigbà tó bá ti wá sí ìbà, jẹ́ kí wọ́n wọlé. Ǹjẹ́ o ti sáàchì báàgì yẹn? Ṣé wọn ò tún mọ́gùn wá?
Ara wọn tiẹ̀ ara yín gan rùn.
Ọ̀rẹ́ mi, mi ìgbóògùn wa. Mi ìgbóògùn wa.
Hello.
Kọ́ bá wọlé, ó yẹ move.
Ọ̀rẹ́ mi.
Ó yẹ move.
Má bínú.
Ìjà lóde lórí ìdòwò.
Ọ̀rẹ́ mi jọ̀ọ́.
Sori tí n bá fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu, tí n bá fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu, ìyá títí.
Kí ló ń ṣe ẹ́ náà?
Ìwọ.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Ọ̀dà mi ò lọ.
Jẹ́ ká lọ.
Ẹgbẹ́ ni wà.
Fi sílẹ̀.
Ẹbí ẹ̀kọ́, ẹbí ẹ̀kọ́.
Kò ń ṣe
1,000 tí mo máa ń fún ẹ ó ti tán lónìí.
Ẹ ṣe ẹ má fún mi mọ́. Ẹ wo tọba orí wọn bẹ́ẹ̀ tó lásàràtù. Ẹ bọ́lọ́bù kúrì ṣé kẹ́ ẹ bá wọn rìn? Tẹ̀lé kó bẹ́ẹ̀ blast gbogbo wọn papọ̀ ní ọlá pé wọ́n ti separate ẹ̀ lọ́tọ̀ ni. Wọ́n rí bẹ́ẹ̀ bí àpàlọ́ tòmátì.
Mummy, mummy, èdè bá daddy sọ̀rọ̀ kẹ́ lọ kí ọ̀rẹ́ wọn Ojúlárí, ẹ dáríjì wọn, mummy.
Òótọ́ ló sọ ọ́. Àti ṣe bẹ́yìn lẹ kọ́ wa pé ká máa dáríjì àwọn tó bá ṣẹ̀ wá. Èèyàn ṣáà máa wọ̀rẹ́ kan rẹ̀ nìyẹn kí wọ́ta kan tà náà ẹ̀ dẹ̀ dáríjì wọn.
Ẹ̀yin ọmọ yìí, mo fẹ́ kí nǹkan kan yé yín lẹ́nu. Number one, kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì. Number two, ẹni tó bá ń lépa ẹ̀mí èèyàn, tó ń wá ìpalára èèyàn, èèyàn máa ń sá 440 fún ni. Èèyàn máa ń sáré, èèyàn máa ń jìnnà fún irú èèyàn bẹ́ẹ̀ ni. Ok, Mr. Ojúlarí tẹ̀yìn sọ yìí, ó fẹ́ pa bàbá yín lára. Nǹkan tó bá dẹ̀ pa bàbá yín lára, ṣe mọ̀ pé ó ti pa èmi ìyá yín lára, ó dẹ̀ ti pa ẹ̀yin fúnra yín lára nìyẹn. So nígbà tí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà tiwa, since tó yẹn pé báyìí ni inú wa ṣe rí, ó funfun ni ẹlẹ́rù ló máa forí ẹgbẹ́ rẹ̀, ó dẹ̀ ti gbé nìyẹn. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ká tún lọ kí fún? Kí la fẹ́ lọ wò fún?
Madam, ẹ má bínú pé ẹ kò pè mí sọ̀rọ̀ tí mò ń yẹnu sí ṣọbọlọ. Ibi tí mo ti ń nu mọ́tò bẹ́ẹ̀ ni mo gbóhùn àwọn àbúrò mi. Ọ́díò wọn ló ta sí mi létí.
Ọ́díò.
Ẹ ìyẹn ọ̀rọ̀ tó ń sọ ni mo pè lọ́díò wọn wípé kẹ́ ẹ forí jì wọ́n. Bọ́lá bá ti gbèjà ẹ̀dá báyìí, kí nìyẹn tún dára ẹ̀ láàmú sí? Ọlọ́run ti gbèjà yín, ẹ fọkàn balẹ̀, ẹ lọ. Ẹlẹ́rù ti forí gbẹ̀rù rẹ̀, a kò ní sunkún náà gbà yìí, a kò ní sunkún.
Àmì àní sunkún, àmọ́ kò sọ̀rọ̀ ń di ẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ padà sáyé yín.
Ẹ jẹ́ kọ́rọ̀ wà ń bẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ wà bẹ́ẹ̀ kó jẹ́ pé plane àbáyé kó ní àti bí.
Ṣe bá mẹ́nu bà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wàhálà ni o. Mo sá fún ọ̀tá mi, mi ò jẹ̀bi o. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Mr. Abanuso, Ẹ really impress me gan ni pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa.
Madam. Ẹ ṣe gan.
Wọ́n ní tí eegun ẹni bá jóore, orí máa ń yá atọ́kùn.
Bẹ́ẹ̀ni ma, orí máa yá atọ́kùn ni ma.
Accountant, ẹ gbà. Ẹ ṣe necessary things.
All right.
Kẹ́ fún wọn ní balance wọn torí mi rí reason tá a máa fi delay balance wọn.
All right, I will, ma. I will.
Ẹ ṣé gan ma.
Ah, in fact, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma. Thank you, thank you so much.
Yeah.
That's fine.
Again, ọ̀rẹ́ yín Mr. Ojúlárí, how far? Báwo ni condition ẹ̀ ń sìn? Torí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Ah, madam, kọ́lọ́ ṣá máa ṣàánú wa ni.
Mi.
Kọ́lọ́ kọ́ máa ṣàánú wa. Ṣé rí ọ̀rọ̀ tí Ojúlárí yẹn tí bá ní kò jẹ́ káyéfì fún mi, irọ́ ni mo pa. Àmọ́ pàtẹ́lẹ̀ tí wàá dà báyìí náà, kò sí nǹkan tí a lè ṣe. Ṣé Ojúlárí mà?
Mo fi inú tán, mo fọkàn tán. Kò sí nǹkan tí mo fi pamọ́ fún.
Oh my God.
Bó ṣe rí nìyẹn.
Rere tẹ̀ ń ṣe òun ni kẹ́ máa ṣe lọ. Because rere ló pé, ìkà ò pé. Ẹni tó bá ń ṣe rere kó máa ṣe lọ. Ṣẹ́rí ẹni tó bá ń ṣe ìwà burúkú kó continue, ó máa kẹsàn ẹ̀. Ẹ̀sùn ẹ̀ ń bọ̀ fún un. Rere tẹ̀ ń ṣe yẹn òun ni kẹ́ máa ṣe lọ. Ṣé ti gbọ́? Once again, congratulations.
Ẹ ṣé gan ma. Thank you so much. Thank you so much, ma. Thank you, ma. Thank you, thank you, madam. Thank you, ma. Ṣé ma.
Daddy Títí, mummy Títí, ẹ jọ̀ọ́ Ọlọ́run mo fi bẹ̀ yín nítorí tọlọ́run, títóbi ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá mi dáríjì ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ tèmi àti tiẹ̀, ẹ bá mi wo tàwọn ọmọ yìí. Ẹ̀yin náà lẹ ti ń bá mi cater fún wọn látìgbà tán ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ ń responsible fún gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi nítorí tọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bánú sọ, bánú sọ ọ̀rẹ́ mi. Mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ṣẹlẹ̀ dẹ̀. Ṣùgbọ́n màá fẹ́ kó wá bí kan lókan àyà ẹ, kó foríjì mi. Mo fẹ́ kó wo tọ́lọ́run mọ́ mi lára. Nítòótọ́, ó gbìyànjú fún ẹbí wa. Ṣùgbọ́n ojú kòkòrò, àìní ìtẹ́lọ́rùn, ìlara, ìmọ̀tara ẹni nìkan, òun ló ń dà mí láàmú. Jọ ọ̀rẹ́ mi, dáríjì mi, dáríjì mi. Mo mọ̀ pé eléyìí máa kọ́ àwọn tó bá ń wúrú ìwà tí mo wù yìí, á kọ́ wọn lẹ́kọ̀ọ́. Mo fẹ́ kó sin Ọlọ́run lára mi. Bánú sọ, jọ dáríjì mi, dáríjì mi.
Torí Ọlọ́run.
Ìwọ náà ti sọ mọ́rọ̀. À ń ṣe Ọlọ́run ọba ọdẹ ń dáríjì ìwà ní tiwa. Kàyéfì ló kọ́ jẹ́ fún mi. Ojúlárí, kàyéfì ló jẹ́ fún mi.
Dear,
Nǹkan tí ó ṣẹlẹ̀ gangan báyìí mi ò mọ̀. Níwọ̀n tó jẹ́ pé tí nǹkan rere bá wọlé tọ̀ mí wá báyìí kí tó wá sọ fún ìyàwó mi, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀.
my dear,
Wàá ti jẹ, wàá ti mú bẹ̀ kí ìyàwó mi àtàwọn ọmọ mi tó jẹ kó tó mú bẹ̀.
ó dẹ̀ ní sùúrù. Wo, ṣé o ti rí, tá a bá sọ wípé ká wo dídùn ìfọ̀n, a máa ọ̀rá dé egun ni.
Mo ti da no no no.
Ẹ wo, Ọlọ́run ti ṣe èyí tó máa ṣe. Ó ti gbé e lékè. Ṣé ti rí? Uncle, ẹlẹ́dàá yín rí. Bí mo ṣe wà yìí, pépépépépé nìkan ni mo mọ̀ ọ́ ṣe. Ìyàwó yín tó jọ́rẹ̀ẹ́ mi mọ̀. Ọjọ́ yẹn tèmi ti wá pariwo bí wàá tèmi ṣe rí nìyẹn, tí n bá ti sọ mind mi, ó ti tán síbẹ̀ nìyẹn. Lóòótọ́, àgbìyànjú àdúrà. Ẹ kò sẹ́ni tí ò ní jẹ́. Gbígbìyànjú àdúrà wa kẹ̀dẹ̀rẹ̀ lórí ọkọ mi, lórí mi, lórí ìdílé wa ni. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti ènìyàn, a fi ọjọ́ kan ro ibi sí ìdílé yín rí. Dípò pé a máa wá mú orúkọ ọ̀nkú lọ síbì kan wípé nòó. Ẹ̀yin náà mọ̀ pé àwo tí ẹ wà fetish, you know. Bẹ́ẹ̀ ṣe mọ̀ gbogbo ẹ ti rí bó ṣe máa rí. Ẹ ṣáà jẹ́ ká gbà fún Ọlọ́run ni, and mo forgive yín, mo dẹ̀ mọ̀ pé ọkọ mi náà ti dáríjì yín.
No, no, from the bottom of my heart, no.
Ẹ jọ̀ọ́.
It's okay. Jalo, a máa débi kan, so bó bá ṣe jẹ́ náà, a máa padà. Yẹ náà náà. Ẹ pẹ̀lẹ́, a máa tún máa yọjú sí ẹ, ọ̀rẹ́ mi.
Ah, ó ti lọ tí ẹ̀ ń ṣe ẹ̀.
Wọ́n sọ má bèèyàn sọ.
Bàbá,
Ẹ̀lẹ́ ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, jókòó náà sì jókòó náà.
báwo lẹ ṣe mọ̀ pé
Ẹ jọ̀ọ́, ta ló wọlé o?
how did he?
Mi ò mọ̀. Ẹ ra sàn.
Ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́. Mo sọ fún ọ, mo ní tó bá tásìkò tí ń fara mi hàn, bó ti gbọ́dọ̀ rí nìyẹn.
Àwọn dájú wo ni ẹ?
Èmi náà mọ̀ wọ́n.
Mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá. Bánú sọ, orúkọ ọmọ gbọ́dọ̀ máa ru ọmọ ní ọ̀rọ̀ tá a jọ sọ ni. Èsì rẹ̀ ló délé ni, ẹ̀san ló kélé ni. Ǹlẹ́ o ọ̀rẹ́, bí ó ṣe ń wá lọ́kàn mi yìí, ó máa jẹ́ Ojúlarí, àbí?
Bẹ́ẹ̀ ni sà, ojú la rí mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ojúlarí, ọ̀rẹ́ ò dékùn. Orúkọ rẹ̀ náà ṣiṣẹ́ lára rẹ̀ lénìí. Ńgbè yẹn bá fẹ́ dáwọ́lé nǹkan tí ó kọ́kọ́ ké sí wọ, àmọ́ tó ń fún ọ ò tẹ́ ọ lọ́rùn. Ó wá wò pé n tó yẹ kó fi sẹ̀san oore náà ni kò kúfẹ̀ kan pa. Ká ṣe ní pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀ ojú àfọ̀fọ́ tán ìjà ní í dálẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Iṣẹ́ ìṣù.
Èṣù Èṣù náà máa wà ń bẹ̀ gbẹ́ ẹjọ́ ń ṣe rìhásà fúnra yín. Àdúrà wa gbà. Ẹ̀ ń tó ṣe yìí ó yẹ kó lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Kò yẹ kó tiẹ̀ jẹ́ pé ó yẹ yóò kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́. Torí n tí mò ń kìlọ̀ fóun tó wọn ò gbọ́, tá a bá bánú sọ n tí ó bá ti wà nínú ẹni, tá a bá ti lè sọ síta, kì í ṣàṣírí mọ́. Àmọ́ tó wá fi gbé àṣírí rẹ̀ tó gbélé ọ lọ́wọ́, èsì tó yẹ kí wò ó fún náà ni pé kó o dá ikú padà sí i. Kò dáa tó. Àfọ oníkéwú ó sọ̀rọ̀, ó ní al-ihsanu yudraku bil-ihsan wala yujzal musi'u illa bil-ihsan. Àfáà ní dáadáa a máa lépa bá dáadáa ni. A ní sun ẹni tó ṣaburú lẹ́san kan, déédéé ẹ̀san ìkà tó bá ṣe náà ló gbà, déédéé ń tó o fẹ́ òun náà ló padà sí òun. Àwọn ń bọ̀ wá lórí ọ̀rọ̀ tí ọ bánú sọ, má bẹ èèyàn sọ. Ah, dúpẹ́ fórí rẹ, dúpẹ́ fọlọ́ ọba tí ò fi ọ́ lẹ̀, tí ò fi ọ́ fọ́ta mú. Ọmọ sí Ọlọ́run kò ní kí ipa ọ̀tá ó ká ọ ni, àfi kó dáríjì ọ̀rẹ́ rẹ. Torí tó o bá dáríjì, ní tó ń ṣe yìí ò lè kú ń bẹ́ o.
Ah, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Bí ó ti bá kú ni, bí ó ti bá kú ni, bí ó ti bá kú ni.
Ah, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Dákun, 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 dákun,
Ẹ ṣàánú mi. Ẹ bá wo tàwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Ẹ má jẹ́ dókó ọ̀sán gan.
dákun.
Torí t'Ọlọ́run, please. Ẹ má jẹ́ kí n dókó ọ̀sán gangan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ńgbà tí tó bá jẹ́ pé nǹkan tó dáwọ́ lé orí ọ̀nà àbáyọ ńbẹ̀, kí ni ò bá ti ṣẹlẹ̀ sí lódì mi báyìí?
Orí ọmọ ni, orí ọmọ ò ní jẹ́ kọ́mọ ó kú. Bó bá kú sẹ̀rẹ̀ báyìí, kọ́mọ olóòrí jì sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìránṣẹ́. Dákun má bínú sí, dákun torí Ọlọ́run. Ọ̀rẹ́ rẹ ní bá ń fa. Sọmọ kó sẹ̀ sójú ni, ẹ kó lè ṣẹ̀ sápá ń gbà míì. Ẹ ìwọ ni gbogbo ayé ń bẹ̀, tó bá jẹ́ pé òun ló máa bẹ̀yàn ńkọ́. Dákun torí Ọlọ́run, foríjì, dákun. Bá ń foríjì, má bínú, dákun,
Ojú la rí. Èmi ń lékun sí ẹ̀wọ̀n ń léjò sí mi.
má bínú,
Lórí kí ni kí la gbé?
má bínú,
Mélòó nílé ayé?
má bínú, má bínú, dákun.
Ẹ bàbá, kò sí bẹ́ẹ̀ ti ṣe sọ yẹn náà, kò sí wàhálà. Tó wáyé pé ìdáríjì àtọ̀dọ̀ tèmi ló máa fún lálàáfíà láti ìsàlẹ̀ ikùn mi wá, mo yọ̀ǹda ẹ̀, mo dáríjì, mo yọ̀ǹda ẹ̀, mo dáríjì.
Torí Ọlọ́run, ẹ ṣé gan-an, mo appreciate o.
Ọlọ́run á lè bá wa dáwọ́ lé, mo dáríjì.
Ẹ ṣé sá.
It's okay, it's okay. Ẹ dìde, ẹ dìde. Ọ̀rẹ́ mi, ah. Ọ̀rẹ́ náà, ẹ filẹ̀, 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 èmi ni, èmi ni bí. Ọlá fẹ́ lálàáfíà. Ọlá fẹ́ lálàáfíà. Ọlọ́run àfọwọ́ kàn.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Ọlọ́run àfọwọ́ kàn.
Ẹ̀yin náà ẹ ṣé tí màá kọ́ yìí náà tẹ̀ tún bá mi bẹ̀ wọ́n, ẹ má bínú jọ yẹn ṣe ti gbọ́. I'm so sorry.
Mo ti dànù ẹ. Ẹ bàbá. Ó ti yé mi. Jókòó ọ̀rẹ́ mi. Jókòó, jókòó. Rọra, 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 rọra.
Ẹ rọra.
Ẹ wo ìyá, kò sí wàhálà. Tí bàbá sọ pé kí n dáríjì ni ló máa fún lálàáfíà, mo ti dáríjì.
Ẹ ṣé gan sá. Ah, ẹ ṣé ojú òní tí
Gbogbo nǹkan tó bá kù ká ṣe lórí ẹ̀, tó bá gbówó níná ni, tó bá gbé àmà rìn sẹ́yìn, kò tí tó bá rìn dé, gbogbo ẹ̀ máa lọ.
mi ní wáyé tí agbára Ọlọ́run, mi ò ní wáyé tí àtẹ̀yìn ìyàwó yẹn.
Kò sí problem. Ẹ jẹ́ ká débi tí ẹ kò sí problem.
Ẹ ṣé gan ni, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Ẹ ká débi tí a fẹ́ lọ sódà.
Thank you so much. Ẹ ṣé.
Mọ́mí Títí.
Ọ̀rẹ́, jẹ́ kí mú wọn dé, mo fẹ́ débi kan wá padà ayé sí ìrọ̀lẹ́.
Ẹ ṣé gan.
Mọ́mí Títí, thank you.
Ẹ ṣé. Ah, you're welcome,
It's okay.
Thank you.
sir. Ẹ ṣé.
Yeah.
I was just doing anything with him with open mind. Okay, I do everything I do in good faith. But nǹkan tó gbà yọ sí mi. So that is life for you. Fi tèmi ṣàríkọ́gbọ́n o.
Ẹ̀gbọ́n
Fi tèmi ṣàríkọ́gbọ́n. So àlè lọ́n sìn ká lọ sódà wá lè pe ọ̀rẹ́ yẹn kó wá wọlé yẹn. Lẹ́ mọ́tò tó fẹ́ ra yẹn náà kó wá bẹ̀ select.
irọ́ irọ́ irọ́. Ẹ̀gbọ́n yìí tẹ̀ sọ yìí, èmi náà gbọ́dọ̀ jì sínú kòtò yẹn mọ́. Wọn gbọ́dọ̀ jì sínú. But the way tóun tẹ̀ ń sọ̀rọ̀ yẹn gangan ló rún mi nú. Tí obìnrin ní ìyàwó mi ló pé life partner mi ní.
Okay.
Tó bá máa bá mi sọ̀rọ̀, not with arrogant.
Okay.
It doesn't work like that.
Okay. Okay. Ẹ ìyàwó mi, o gbọ́ ọkọ ẹ̀ ń sìn. Ẹ wò mí, wojú mi. O gbọ́ ọkọ ẹ̀ àbí?
Ẹ̀gbọ́n mi, mo rí yín o. Mo rí yín ẹ fún lọ́pàá.
Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú respect, ó ní òun sọ̀rọ̀ pẹ̀lú.
Kò sí wàhálà. Ẹ̀gbọ́n mi, ẹ ṣé o sir.
So it is well.